Fẹ́ tàn mọ́lẹ̀ sí ṣe lórí Facebook yìí, tó bá sọ pé ó jà mọ́, wọ́n á ṣàmọ́ bó ṣe máa drag ẹ, wọ́n á fẹ́ máa wọ́ ẹ, wọ́n á máa ṣe gbogbo ẹ̀, wọ́n á máa ṣe gbá, wọ́n á máa ṣàwo. Mi ò ní enemy, mi ò lọ́tà. Ìwọ tó bá rí pé wọ́n lọ́tà mi, wàhálà ilé ayé ẹ̀ nìyẹn. Reason tí mo fi wá nírọ̀lẹ́ yìí, nǹkan pàtàkì méjì ni tó ṣe kókó, tó ṣe pàtàkì méjì ni. Nǹkan ọ̀rọ̀ orí afẹ́fẹ́. The woman is very, very beautiful. Met her in her shop at the island. Yeah, sister mi. Mo kàn fẹ́ mú clarify, mo fẹ́ clarify nǹkan kan ni. Ẹ má bínú pé jẹ́ lọ́tún lọ́sì. Tí bá ní kí n délé, mo lè má ní time. Ṣó ti yé yín? Ṣe rí ní life yìí, ìkan téèyàn ò bá rí, ọ̀rọ̀ tí ò bá ṣojú èèyàn, téèyàn ò bá rárí dájú ẹ̀, kò yẹ kéèyàn máa sọ. Madam oní update sọmọ, I don't have you people's time. Ṣó ti yé yín sìn? Tí wọn bá wá gbé fún mi kí n rí kó kọrúkọ mi, I don't care, mo ò rí yín. But kí ló jẹ́ pé gbogbo nǹkan tẹ́ bá ń ṣe ń gbèsè ayé yín, ẹ kì í ní proof àti evidence àti òtítọ́ àti ọ̀rọ̀ tẹ́ pé tó bá máa sọ pé ó yá, ṣé lóòótọ́ ni, wá ṣépè sí, kó bọ́ síta kó ṣépè sí. Why would you tag me with nonsense? Tẹ́ ẹ̀ bá Fọlá Tinubu kò ẹ bá ẹ fèsì Fọlá Tinubu. Yes, àlùjọ ọmọ olùkọ́ náà tí bá rà kọ́lẹ̀, mo patronize ẹ̀ ni. Mi ò níbi tí mò ń pè sí, mi ò ń text ẹ̀. For you to have attached me and said ẹ kò appreciate àwọn olóore ẹ̀, kò appreciate wọn bó ṣe ń drag wọn, kò ṣe gbá, kò ṣàwo, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dé ní kálukú. Amọ̀rọ̀ sọ jura wa lọ, ẹnu wa jẹ́rìí sọ jura wa lọ. Ẹ̀yin bẹ́ẹ̀ ń ṣe wà yìí, wọ́n fi right of ṣépè fẹ́yìn ni. Ẹlòmíì wà dúró àbáyọ̀ ọ̀rọ̀ náà fi ṣépè fọ́tà àti tiwa. Òun ń sin akálòlò ló lè máa mọ̀rọ̀ sọ. Ẹ̀yin lẹ́ ń push ẹ̀ pé kó sọ gbá, kó sàwọ́, kó ṣe kinní kan. Wọn bá ní nǹkan máa ń dùn mọ̀nà. Kí ni tèmi àti tiyín? Ó ní pé ṣé Fọlá Tinubu mọ̀rọ̀ tèmi play nígbà tí ọ̀rọ̀ ẹni tẹ́ ń gbèjà àti olórí bọ̀dá Àdìsá Elizabeth Ọbánlá ṣẹlẹ̀, role tèmi play ní station wípé kò rẹ́ni tó máa bá gbaṣọ Ìyábọ̀ Òjó àfẹ́mi, ṣé o lè fi gbé sí ayé àtọmọ tó bí bímọ ọmọ tó bí, wípé Fọlá Tinubu o, she's the one that got me clothes for JP 2025. Ṣé ìwà òkè ṣá? Did I contacted her lẹ́yìn pé mo ra bra lọ́wọ́ ẹ̀? Did I say, "Please help me to get fabrics from JP 2025"? Role wo ni mo play tẹ́ni tẹ́ ń gbèjà gò tí play rí? Role wo ni mo play? Mo tẹ̀lé ọba ńlá lọ sí police station and so ṣọ́gà yín ò tẹ̀lé yàn lọ sí police station nígbà tí wọ́n àti ọ̀rọ̀ ìyá Ẹsábọ̀dù ṣẹlẹ̀ ni? Nígbà tọ́rọ̀ ìyá Ẹsábọ̀dù ṣẹlẹ̀, ṣọ́gà yín ò tọ̀ lọ sí, ṣé kò lọ sí police station? Ṣé kò wọ mọ́tò láti UK lọ sí Dublin? Ṣé Ẹsábọ̀dù torí ẹ̀ pa ńgbà tó ṣẹ́tù? Ṣé Ẹsábọ̀dù sọ pé torí ẹ̀ òun ò bá ṣe mọ́? Ṣé Ẹsábọ̀dù ò sọ pé ìtorí nǹkan tó ṣe yẹn o, òun ò ní kò ní bá ṣe mọ́ láéláé? Àbí kò lọ mu stout ilé bàbá Gaddafi mọ́ ṣe nà yá yẹn tán, ya aláṣọ tán, ya lóye kan tó ṣe gbogbo ẹ̀, ṣé kò máa jubilate? Who kill her? Please, ẹ yọ ọ̀rọ̀ mi kúrò ní ọ̀rọ̀ yín. Mi ò wá mi bí bá anybody jà. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bàbẹ̀ yín. Ẹni tó bá rí pé inú mi ń bí òun, kó lọ pokùnso. Mi ò bínú anybody, mi ì wá nítorí ẹnì kankan. Ẹ má attach mi, ẹ má dárúkọ mi, leave me here alone. Ẹ bá ṣàtìlẹ́yìn pé yẹn sọ pé àléyìn ò ṣe mọ́, ẹ ṣáà máa wá gbá, ẹ máa claim saint, ẹ máa wá pé ẹ máa claim victim, ẹ wá claim victim sí sẹ́ni tẹ́ ń gbèjò lọ, kò lọ jubilate ní àbí kò tẹ̀lé yàn lọ sí station? Ṣóun ò ṣerú ẹ̀rí ni? Àbí kí ló wá ní tèmi bá jẹ́ special tẹ̀wá wẹ́bì ni pé yẹ kẹ́ ẹ pa mí? Fọlá Tinubu of all people ní mo máa bẹ̀ kókó bá mi gbaṣọ lọ́wọ́. Ṣé èmi gan wá kéré nu ayé ni? Ṣé mo kéré nu ayé ni tí wọ́n fi lọ pé Fọlá Tinubu pé jọ ìyá mi bá ń gbaṣọ JP, aṣọ tó yẹ pé ńjọ Monday tó ti ń dé láyọ̀ má bò mí, ọjọ́ Monday tó ti ń dé tí mo ti rí lórí láyọ̀ ni mo ti kọ́ fún tọ̀dọ̀ mi náà ti gbé wá sí ṣọ́ọ̀bù onífọlá Tinubu. Go and ask her. Àdàbí tó bá jẹ́ pé ọmọ yẹn bá mi gbaṣọ, ọ̀ àdàbí tó bá jẹ́ pé mo ti ẹ̀ pé for one minute pé bá mi gbaṣọ lókù. Ẹ wá máa attack máa kọ̀kọ́ kúkọ just for people to drag me. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣépè, oníkun àgbè yẹn ni, alábòsí ni, oníkíní kan kìíní. Ẹ̀yin náà dẹ̀ ní títí yín. I don't have time. Please erase my name, leave me hell alone, let me be. I have moved on from this orí burúkú.
Ni saint lórí fracas? Ta ló jẹ́ saint? Ta ni ò tí ì ṣe nǹkan burúkú rí? Kálukú let go, on let go nìyẹn. Nítorí pé ó ń dùn yẹn, pariwo pé mo lọ sí station. Ìgbẹ́ tó bá fi ń gbẹ̀ kọ́ la fi ń gbà ni. Àbúgbà tó rẹ̀ mi àti Esabod ṣẹlẹ̀, kò ní rò tọ́jà yín play ni. What are you talking about? Ṣé kò máa ṣe chat fún mi lójoojúmọ́ ni? Àbálùjọ ṣe chat fún mi. Ẹ jọ̀ọ́, ẹ máa lọ́ ń lọ yín. Tẹ bá rí i pé bí mo sọ pé mi báwọn ìjà yẹn kó ní yín lára mi ní dọ́dọ̀ yín, ẹ máa lọ́ ń lọ yín, ẹ jọ̀ọ́. Àbí ńgbà tó ń gbé mi lọ sí police station, ṣé ẹni tẹ́ ń sọ̀rọ̀ ń pa ìtẹ́ torí inú yín ẹ máa ń sọ̀rọ̀ bí ẹni torí yín ti dàrú? Ṣé ẹni tẹ́ ń sọ ń pa ìhò bọ́ síta kó sọ pé, à ìyá Ìbàdàn ṣe bẹ́ẹ̀ sọ pé ilẹ̀ Island, kí ló tẹ wá ń sá kiri? Ẹ bọ́ síta náà. Ṣé she did not do the chat for me? Ṣé kò ṣe chat fún mi ni? Ṣé mo pa sí ni? Àbí kí la wá ń sọ gan? Ẹ̀dẹ̀ ń pariwo scaffolding. Ṣé inú ẹgbẹ́ yín ni mo ti jẹ́ scaffolding ni? Àbí àwọn ọmọ ẹgbẹ́ ẹni tẹ́ ń gbèjà ló support business mi ni? Ẹ jọ̀ọ́ o, ìyá oníkọkúkọ ó mọ́ra ẹ, aṣẹ́wó àbí whatever tó ń jẹ́ aṣẹ́wó rìn ló jẹ̀ yùmínú, kò fi mí sílẹ̀. Má dárúkọ mi, mi ò dárúkọ yín, mi ò wá fún yín, mi ò ṣe chat fún yín. Tẹ bá fẹ́ pa Fọlá Tinubu kó torí pé ẹ̀kọ́ lè fún ẹ lọ pa. Àbí ṣé mò ń bá sọ̀rọ̀ ni? Ẹ̀yin ṣoore ṣe apá kìíní, ẹ̀ṣọ́ tó tún máa lóṣòtì. Kí ló dé? Oní Ìyá Ìbàdàn poor people tó mọ ọ̀rọ̀ tó pílẹ̀ lọ, kò rẹ́ni tó máa pàṣẹ fún lọ pàṣẹ fún Ìyá Ìbàdàn. Ṣé àwẹ̀ yù tẹ́? Ṣó wà ń bẹ̀? Ṣó ṣojú ẹ? Bẹ́ẹ̀ ṣe máa parọ́ máa wọ̀nyí káàkiri nìyẹn. Tí mi bá ní access láti lè sọ̀rọ̀ ńsìn, ẹ máa drag ọmọ yẹn pé ó wá gbaṣọ fún ọ̀tá ẹni tó ṣe lóore. Yàrá ìsọmọ yẹn ò mọ̀ kọ́kọ́ pàṣẹ tí mo gbà. Bí mo yẹ sanwó gan, kò sẹ́ni tó mọ̀. Ibi tí mo sanwó sí gan, kò sẹ́ni tó mọ̀. Ṣé o mọ̀ èèyàn tó gbaṣọ lọ́dún gbaṣọ JP ni? Àìmọ̀ ẹni tó gbaṣọ gan tí ò wá, àìmọ̀ ẹni táwa gan taṣọ fún tí wọ́n wá. Kí ló dé gan-an? Jẹ́ kó gun gómìnà ẹsẹ̀ mẹ́fà. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bàbẹ̀ yín, ẹ ní ládánwò, ẹ ní rí dààmú. Ẹ máa ṣe èyí tẹ́ fi wálé ayé wá jẹ́ pé ojoojúmọ́ ìjà, èpè, right up, ìsọkúsọ lẹ́wọ́. Ẹ continue, ẹ máa ṣe lọ. Ẹ bẹ̀rù yín bodè. Mo ní mi ò ṣe mọ́. Don't put my name in it and stop lying on me. I never and I did never and I've never sent Fola to Iyabo Ojo for one day. When Iyabo saw me, she was like, "Wow, Iyabo Ojo fine gan, èmi ìmọ̀ pé fine tó báyìí." Even Toyin Aimakhu said the same thing. "Ah, Ìyá Ìbàdàn lélẹ́yìn náà, ìmọ̀ pé fine tó báyìí." Fọlá tí ò lè sọ̀rọ̀ ọjọ́ yẹn gan, mi bèrè ẹni tí lọ́wọ́ Fọlá. Ṣèbí mo rí ṣèbẹ́yìn mi làwọn àti àwọn ọ̀rẹ́ ìjókòó sí, àwọn the life of Monimus Àṣàbí ọlọ́ṣẹ, ẹ̀yìn mi lọ́jọ́ kò sí ọjọ́ kò sẹ́gbẹ̀ẹ́ jókòó Tádé àtìyàwó Mohbad. Àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́, àwọn jókòó Tádé jókòó báyìí, àwọn jókòó báyìí, àwọn jókòó lọ́ọ̀kan wọn. Mi ò pé Fọlá pé wá wá fún wa ní nǹkan rí. Kí wá lórí tó ń parọ́ mọ́ mi? Kò máa yé mi o. If she bring close to you, what is the problem? Ẹ pé èmi ni ọ̀tá ẹni tó kọ́lé fún, èmi ọ̀tá ẹni tó kọ́lé fún ni ìtumọ̀ ẹni yẹn. Ṣó yẹ kó wá gbọ́sọ fẹ́mi? Yàrá ìsọmọ yẹn ò gbọ́sọ bí o tiẹ̀ bèrè aṣọ lọ́wọ́ ẹ̀. The only time I said it online, mo dẹ̀ ra bra mo ní sọ pé à ṣe máa wá sí JP kíní kan, mo ní má worry, máa wá. Ó ní jẹ́ kí n mọ̀ ọ̀kẹ́ mi ò dẹ̀ pé for one minute. Ẹ̀dẹ̀ rope ẹ̀ pápápá, ẹ máa ro ẹ mọ̀ ní sọ fún yín pé believe everything you see on Facebook at your own risk. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Ṣé Fọlá ọmọ èèyàn tó taṣọ fún mi, àbí kò ní send list orúkọ? Àbí pàtó fẹ́ wọlé, ṣèbí kọ̀ǹpútà la fi wọlé, orúkọ mi ṣáwà ń bẹ̀. Ẹjọ́ ẹ̀yìn nínú àìmọye ẹni tó mọ ìyá èyí tó mọ Ìyábọ̀ Òjó délédélé tẹ́mi gan mọ̀. Kò máa yé mi o. Ẹ fẹ́ pọmọ lọ́mọ, ẹni ò sọ̀rọ̀ dáadáa, ẹni kò ṣe gbá ọlọ́rọ̀ òpó ẹ. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ìyẹn ni mo ní kí wá sọ. Aṣẹ́wó rì ló jẹ̀ àbí kí ló ń jẹ́? Fọlá ò, for your information, Fọlá ò bá èmi gbaṣọ. Mi ò kéré nú ayé ní iṣẹ́ oníbàárà mi ìjẹ́ kí n ṣàtàṣe. Wọ́n máa ṣe máa bá mi lọ́bì láti gbaṣọ. For what reason? Owó mi mo sọnà, 250,000 ni mo sọnà. What do you mean? Jọ, ẹ fi mí sáyè mi. Tẹ bá ní mo tẹ̀lé yàn lọ sí station, ọ̀gá yín náà ti tẹ̀lé yàn lọ sí station. Hàn tí ẹnu òun náà ní station ọ̀dẹ̀ já sí wòwò. Ibi tóun lọ, tóun ti lọ support èèyàn, wọ́n nu ẹni yẹn ni náà. Ó tún lọ fàyè ẹni yẹn gan small ẹ bàbá dúdú tó ń pariwo fò, tó ń ṣe fídíò lọ ṣe fídíò bọ̀.
So what are you talking about? Gbà fún múlẹ̀ ní gbà fún gbàdà lóko náà. Ẹ̀san wà fún oníkálukú. Karma ma karma anybody. That is it. Ẹlẹ́ẹ̀kejì tí mo wá sọ fún yín jàre, ẹ̀yin tèmi, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ bóyá ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin tí mo ní lọ́wọ́ tó fẹ́ gbaṣọ ẹbí, èmi ò mẹ́ni tó ju owó ńlá yìí o. Èmi ò ní dárúkọ o, ẹ̀rù ń bà mí torí set up oríṣiríṣi ló wà lórí Facebook. Mi ò tí ì tajà fẹ́ni náà wá, ẹni náà máa bọ̀ ní ṣọ́ọ̀bù mi o. Àwọn ọmọ mi gbọ́rọ̀wọ̀, àyà wọn já o. Àwa kọ́ la lówó àti ìtaṣọ fún ẹ o. Tó bá jẹ́ pé lára ẹ̀yin tẹ fẹ́ raṣọ, tẹ́ fi ṣaṣọ ẹbí, torí mo ní a massive massive order mẹ́ta tó gbòòrò between this month, next month, July, August and September. Àǹtí Kẹ́mi ṣẹwà, massive ni, massive massive, more than 500 ní family kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ìwà àwọn bóyá ẹ̀yin lẹ ju owó yẹn o, owó yẹn pọ̀. Tó bá yẹ pé wọ́n lò jù ú. Ẹ Adé Angelina wẹ̀ tí n bá sọ pé màá sọ pé kí Fọlá bá mi gbaṣọ, kí ló tí wọ́n fi ṣe findings wọn? Why are they just based on assumption wípé èmi ni mo ní kó bá mi gbaṣọ? Àwọn ṣe lọ bí Fọlá pé ṣé wọ́n ló bá yà Àbàdàn gbaṣọ? Ṣé Fọlá jọ̀tà àwọn tí wọ́n kì í bá sọ̀rọ̀ ni? Wọ́n ní ká wádìí ohun gbogbo dájú, ká dẹ̀ ní tó ń ṣe òtítọ́ mú. That is it. Tí n bá ní kí Fọlá bá mi gbà bí àwọn fi ṣe bóbò ń jọ yẹn kan tó mọ ni. Ṣé Fọlá jọ̀tà wọn ni? Kí ló tà fi confirm lẹ́nu ẹ̀ pé Fọlá yá Fọlá bọ́ta tó bá kí wọ́n ló bá mi gbaṣọ? Wọ́n á sọ fún gbogbo àgbáyé. Mo ní receipt tí mo fi sanwó aṣọ, ó wà lọ́wọ́ mi. Ó yá, tó bá kí Fọlá ló bá mi gbaṣọ, kó bọ́ta. Àwọn ò ṣe confirm lẹ́nu Fọlá. Wọ́n ṣe wá ń sọ update sọnù. Tẹ bá sọ̀rọ̀, ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ pé bí apẹ́ IQ tiẹ̀ náà ló bá yẹn. Tó fi eyín ẹnìkan jowó o. Ẹnìkan jowó o. Mi ò ní dárúkọ owó yẹn. Owó yẹn pọ̀ débi pé ẹ má jẹ́ ń sọ̀rọ̀. Ẹni tó bá ju owó kó jẹ́ kí n mọ̀. Mo tiẹ̀ ti transfer owó kúrò ní tẹ̀ jù sí. Owó kan ti dé China. Tó bá jẹ́ pé wọ́n ló jù, ó máa ní sùúrù fún odidi oṣù 6 ni. Bó ṣe rí nìyẹn. Good evening, everybody. Thank you very much. How you guys doing? Ẹ fẹ́ ká ṣe chat ni? Kí lẹ fẹ́ ká fi hàn yín? Kí lẹ fẹ́ ká fi hàn yín? Kí lẹ fẹ́ ká fi hàn yín? Ṣé ká faṣọ hàn yín ni? Àní yarí nǹkan bíbá yìí, àní aago, àní báàgì, aṣọ nìkan la ní. Ṣé ká faṣọ hàn? Ó dájẹ́ ká fi fìlà hàn yín gbà yẹn. Ṣé ká fi fìlà hàn yín? Àbí kí lẹ fẹ́ ká fi hàn yín? Àbí àtàwọn Swiss yẹn? Ṣé ká tún ṣe sales àwọn Swiss yẹn ni? Ṣé ká fi fìlà hàn yín? Ẹ jẹ́ àfi fìlà hàn yín, ẹ̀yin tiwa. Ẹ bá mú colour fìlà mélòó la ní? Ṣé ká fi fìlà hàn yín? Sister mi mà ti mú fọ̀nà ọmọ Jésù rè mí dé. Ní màá kọ̀ pé aṣọ nítorí bó ṣe sọ, ọmọ máa drag, wọn máa bú mi ni o. Ọmọ máa drag, wọn máa bú mi ni. Tí ìbáyé kò sọ̀rọ̀, ọmọ máa sọ pé ìyá àwọn oníkun àgbò kìnnìkan kìnnìkan ló jẹ́ kí n sọ̀rọ̀. Tí ìbá ṣe bẹ́ẹ̀, máa wò wọ́n ràn yín. Ṣé ká fi fìlà hàn yín ní ẹ̀yin tiwa? Ó yá, ó yá nà ní tí mo dé, kò sáà rí lórí mi. Colour tó kù dà, ó ń rèé. Ó yá, ẹyọ kan 15, oríṣi márùn 50,000. Ẹyọ kan 15, oríṣi márùn 50. Èmi mà ti ń lọlé ẹ̀pọ̀, àwọn ọmọ mi ti ń palẹ̀ mọ́. Ẹyọ kan 15, oríṣi márùn 50,000. Òun tún dà, òun tún dà, òun tún dà. Mo ti ń lọlé kó má yà pé mi ì ṣe chat fún yín rárá. Ṣé ẹ ti rí lẹ́yìn náà rí? Ẹyọ kan 15, oríṣi márààrún ìwàsó. Yóò tẹ ó rán mi létí ìsìnkú kó fìlà bá bàbá mi lọ kó fìlà sí fìlà adúpẹ́ bàbá mi lọ kó fìlà ẹni tí ẹ bá wọn páàkì aṣọ lẹ́kọ̀ọ́ márààrún aṣọ tó wà ń bẹ̀yẹn blue yẹn àti ẹ
Àwọn akẹ́mọ̀ aláìkírun tó ṣe é kẹ́ tó lè gbé nǹkan rù báyìí.
Àti aṣọ ọkùnrin yẹn. Ìwọ náà wá tún gbé nǹkan rù torí pé ó gbádùn tí yóò fọmọ mi lẹ̀ o.
Kólókóló sórí.
Ẹ dà pé 5 years náírà, but mo fẹ́ kọ́ confirm ìyẹn àbúrò ibẹ̀ yẹn. Ṣe ti rí gold ẹ̀? Ṣe ti rí? So ẹ bá fẹ́ oríṣi márùn-ún, ẹ lè rà á. Ring lẹ fẹ́, ẹ fẹ́ ring yẹn. Mélòó ló tiẹ̀ wá kú báyìí? Ó dà pé èèyàn kan fún máa jẹyàn kan ní méjì lẹ nínú àti mo náà wájà láti ní kinní bó lè ring yẹn gan wà bí àìkúta ilé owó. Àbáyé ti ní kí bàbá lọ kíní yẹn kó bá wo kíní lẹ́ẹ̀kan. Ẹ but tell that man make he check this one for us. Mr. Adesina Bọ́láńlé, ìwọ ni kejì, ẹ ṣe ìyá mi. Ẹ máa palẹ̀ mọ́ ti sọ wá lẹ́nu o. Wọ́n ti sọ kíní yóò máa ṣí. Ó ti hàn àmì mà ó jẹ́ iṣẹ́ wọn ní òpó ẹyọkọ tó wà ń bẹ̀ nìyẹn. Bàbá kẹ́kọ̀ọ́ sí ń bí o. Samuel, where is that? Okay, mo ti rí. Ring mélòó lẹ fẹ́? Méjì 25,000, ẹyọ kan 15. Méjì 25,000, ẹyọ kan 15. Ring mélòó lẹ fẹ́? Eléyìí mẹ́ta 10,000. Ẹ ṣáà lánàá, ẹ kó bá ring yìí mu lánàá táwọn èèyàn fi ń rà. Sister Abike Ade, ṣó lọ dáadáa? Ṣó lọ? Ṣó lọ? Àmì náà ti kú tí ẹ ṣe ìyá mi. Ìwọ tó bá lọ́jà lọ́wọ́ wa láti ní ìbéèrè, please lọ gbà o, ọjà wà ń bẹ̀ o. Ìwọ tó bá kú wọ́n lọ sanwó yẹn nírọ̀lẹ́ yìí, please contact me o. Your money don go far far o, because mi mọ owó tẹ lọ kó àdúgbò owó yẹn sínú àkókò lọ block account ẹ, business account ni wọ́n lè block ẹ̀ mọ́. Anyways, àǹtí Àjọkẹ́ fẹ́ three bangles, ó yá, bá mi yọ mẹ́ta fún wọn. Sẹ́ni náà contact ní owó ń pọ̀ fa kèé o. Mọ́rẹ̀ ìpá àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn yẹn náà ti sanwó wọn tán, kò sí problem torí.
Àjọkẹ́ nìkan.
Àjọkẹ́ Adéfúnkẹ́ Òjó Àjàyí. Ring méjì náà fẹ́ ring méjì. 8 and 9 ní size tó wà. Size wo lẹ́yìn fẹ́? 8 and 9 ní size tó wà, torí wọ́n máa ń tóbi. Ẹ fẹ́ 8 and 9 nìyẹn, 25, 30, 35. 8 and 9 ní ring tó wà ńlẹ̀ o. Ìwé eléyìí sìn, eléyìí ní 8, eléyìí ní 9 lọ́dọ̀ mi. This is my 9.
Báńkì ẹgbẹ́.
10,000 ní ọmọ abẹ́ ìjà. This is my 9. Tẹ̀ kọ́kọ́ máa fi. This is my 8 8. Aṣọ wa, how do you want it? Aṣọ wa ò bá ṣe tó yá, bá a mú jẹ́ kí n ṣe sẹ́ẹ̀sì sweet yẹn fún wọn. Báwo lẹ ṣe fẹ́ síjàre sísà mi ò ní? Bí ẹ ti rí, ọ̀pá márùn-ún ló wà, mo dẹ̀ ta lẹ́nu bàjẹ́, ó gbẹ. Ẹ má yẹ kó jẹ́ pé tí bá fún ẹ fún wọn máa wo sẹ́ẹ̀rí.
Ẹ kalẹ́ mà.
Ń bọ́lẹ́ wà lọ láàárọ̀ tàbí ṣọ́ọ̀bù.
Mo ní mo wà nulẹ̀ pé mò ń nu ba, mo ń pariwo yín, mo súré bọ́lẹ̀ lórí ilé ládà lẹ́sẹ̀kẹsẹ̀. Àjọ kéèmí rèé nulẹ̀, mi rèé nulẹ̀ ilé kejì lọ́yọ̀ pé ẹ̀ dúró, ẹ̀ dúró.
Ó kẹsẹ́ black and gold àmàlà láti gbé black gold yẹn wá láti fi ilé lókè mà. Sister Patricia, Patricia people, ah, my lovely sister, longest time.
Báwo ni ẹ wá gẹ̀ẹ́sì?
A ti pè wọ́n, ti pè Ọlọ́run máa gbàṣẹ yẹn wá lọ́jọ́ Tuesday. Jẹ́ ti rí.
Ẹ sọ fún wọn pé kọ́ máa sọ di títì.
Ní òun gbọ́ ló sọ̀rọ̀ paláṣọ lòun náà sọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé òun máa mú títú àná ó máa tó 5 years ní iṣẹ́.
Ọlọ́run á ní jẹ gbèsè lágbára Ọlọ́run.
Àmì ìyá mi jẹ́ ti rí. Mo ń polówó èèyàn kan sọ owó sàkáǹtì mi nítọ̀ yìí lẹ́yìn náà bá kẹ́ má lè fẹ́ gbọ́ o. Gbogbo èèyàn mo ti pè, mo ti sọ fún gbogbo èèyàn mi fẹ́ pàwọn tí pẹ̀lú ẹ̀wò owó tí ò ṣe é gbowó ńlá.
Owó tó jẹ́ pé tó à ń dọ̀gba gbogbo àjọ ṣéèkì báyìí. Mo ti fẹ́ pé mi wàá mú fóònù kejì wá so that torí àwọn méjì tó wọ́jà orí fóònù kejì ni wọ́n tó fẹ́ ṣe aṣọ ẹbí mi ìbẹ̀ mú fóònù kejì wá tó ti yé. So bóyá wọ́n ti mọ message lórí fóònù kejì ńlé. Wàhálà tí ìbára ẹni bèèrè lára aṣọ tí mo máa lọ sí police station. Tó bá yẹ kó fi set èèyàn wá fún kọ́.
Kí ló fẹ́ fi set ẹ̀ up? Bóyá àwọn yahoo ni o má máa sọ ṣe mi.
Ìyàwó ẹ̀ wo irọ́ o, èmi máa lọ police station ni o.
Bọ́sà kan ti tèmi.
Torí Ọlọ́run má jẹ́ owó yẹn báyìí mò ń gbọ̀n báyìí látàárọ̀ ni. Wàhálà, mo ti gbé gbogbo àwọn family mi.
Ẹ lọ ra kí ìrìn tójú yóò dá.
Mo ti lọ, mo ti gbogbo àwọn family mi yà, ẹ gbà mí o. Tí n tó bá rajà fine, mo ti tajà tó jù bẹ́ẹ̀ lọ, àti mo ti ta 50 million fún yàn kí ta kó dé rà, but kí àwọn aṣọ dúró owó yẹn lẹ́nu yóò wá pè mí pé èmi ni mo sọ àárọ̀ o, adé police station.
Ẹ wo Àkáǹtì.
Ẹ
Ẹ wo àkáǹtì.
Orúkọ wà mẹ́bọ̀ mi ìdárúkọ ẹni yẹn, ẹni yẹn tẹ́ni yẹn bá ti mọ̀ fóònù mi.
Pé kẹ́yìn fi mọ̀ pé
Àmọ́.
Èmi ò mẹ́ni yẹn ní ìrajà lọ́wọ́ mi rí, mi ò mọ̀ o. Station mo ń lọ. Ṣé ti rí bó ṣe ń lọ? Òun rèé o. Ṣé ti rí bó ṣe ń lọ? Ṣé rí 180? Ó wà on sales, ó wà on sales for 120. Tó bá ra méjì kò san 200.
Aṣọ́ra àbá náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín àtẹ̀yìn tẹ́tí ń bá mi rajà tẹ́lẹ̀, gbogbo yín pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní agbára Ọlọ́run, àdúrà gbogbo wa máa gbà. Àní wákìsà kẹ́yìn aṣọ ìbànújẹ́, kéré ó tóbi, kò ní ṣẹlẹ̀ sẹ́ni kankan nínú wa. Àní ríbi nínú ayé táwa yà, àní rí wàhálà. Ẹjẹ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní di títí wa. Àní rógun ẹjọ́ ìjọba. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, àwọn aṣọ wà níbí. Mo sọ fún yín pé mo ti kó àwọn new ones wọlé. Mo ti láwọn ìró àti bùbá yìí. Tẹ́ bá ní ìdáwọ́ ìró àti bùbá, kì í ṣàwọn bùbá tọwọ́ bọbẹ̀ o, àwọn tó wọ́n ń sìn tó máa dé bíbáyìí tí ò ní kọjá bíbáyìí, mo ti ní wọn and they are very beautiful. Bákan náà, mo tún ti láwọn latest bùbù. Àwọn bùbù yẹn, ṣé wọ́n tó tẹ̀ fi bò ó shock mi, ó shock mi. Mi ní ju búbù méjì lọ mọ́ sí. Yes, I have just ní new design tí mo ṣe kó wá, just two ló kù. Yeah, méjì. Ẹ má bínú, owó yẹn pọ̀. Òun ló sọ mí dẹ́lẹ́ àbá. Ẹ wò búbù yìí, méjì péré ló kù. I have just two left, which is this lemon and pink. Two tó colour tó kù nìyẹn. Very beautiful. Wọ́n rọ̀ ṣe ẹ̀mí ní white, gold, orange, blue, gbogbo colours tó kù mo ti tà tán, ó ti tán. So ẹ̀yin mummy mẹ̀yìn daddy mi, ẹ wo colour tẹ́ ń wò lọ́wọ́ mi. Colour yìí náà fine. Gbogbo àwọn colour búbú yẹn tí mo tẹ̀ kó wọlé ló fine, ó fine gan. Ẹ̀yin tí wọ́n máa wo program mi dáadáa, ẹ ti rí bó ṣe rí. Wọ́n kóṣẹ́ sí, wọ́n wá stone ẹ̀. Materials ni o, kì í ṣàǹkárá, kì í ṣàdìrẹ o. Materials ni, very beautiful, ó fine gan. So ẹ̀yin tẹ́ bá nídìí wọn, ó wà available. Yàtọ̀ sáwọn ilé ìkẹ́dẹ̀ nìyí, àwọn lace náà ti wà, àwọn kaftan lace, kaftan ankara tó fine gan. Ẹ trust me, tí n bá sọ wípé yes, ó fine, bí mo bá ṣe polówó ẹ̀ fún yín náà lẹ ṣe máa bá wọn. So ó ṣe kí ni, ó wà ní ìkàlẹ̀. Ẹ pè mí kẹ́ wá ṣe kí ni, kẹ́ wá mú títí yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ah, gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra wig, in fact, oh, mi mọ́ mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà mi. Ọlọ́run àlàyé ń gbọ́. Kéèyàn kan ṣoṣo máa ra wig mẹ́rin, mẹ́ta, méjì, mẹ́ta, méjì. Mi rẹ́ni tó ra wig kan, kò sí. Mẹ́ta, méjì, mẹ́rin, mẹ́ta, méjì, mẹ́rin, bọ́ ṣe ń kó nìyẹn. Ẹ ṣe gan, ọjà mi ò wọ́n. Mo máa sọ fún yín, èmi gan fúnra mi gan, mo láwọn wig kan bí báyìí. Mo wo iye tí mò ń tà, mo wá lọ sórí TikTok, mo ṣe léèyàn kan nìyẹn tóun náà ń tarú ẹ̀. Tẹ bá gbọ́ iye tó tà, times two owó tèmi ta ti tèmi lòun fi tẹyọ kan. I was like, wow. Tí mo fi lè pa àwọn ọmọ pé wá wo wig, ẹ wo iye tẹ́ni ìpè, ẹ wo iye tèmi ń tà. Àlùbáríkà lójú òun lọ́lọ́run fi ń bá mi ṣe. So ẹ wá patronize mi, ọjà mi ò wọ́n. Nǹkan tẹ bá rà lọ́wọ́ mi, ẹ lọ price ẹ wò níta, ẹ rí i pé yes, ọ̀pọ̀ ní Lady K tà fún yín. So ọjà mi cheap gan, àlùbáríkà lójú. Àjẹpá èrè gan, Ọlọ́run ní fún yín, kò nífẹ̀ẹ́ sí. So bó ṣe jẹ́, ẹ mọ̀ pé mi nípa ìyá Ọlọ́run. So bóyá jẹ́ nìyẹn. Ní ẹ̀sẹ̀ yín, tẹ́ bá tún wá nídìí brain booster, ẹ ní the brain tonic fáwọn ọmọ school àbágbàlagbà tó máa ń gbàgbé nǹkan, òun ni brain booster. Eléyìí múmu ni, ẹ máa mu eléyìí ni. Eléyìí lílà lẹ máa la, ẹ máa la ni. Ó wà fọmọ tó bá máa ń gbàgbé nǹkan, àbágbàlagbà tó bá máa ń gbàgbé nǹkan, àwọn brain booster tẹ́lẹ̀ lò, ó wà available. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ràn àwọn spiritual items wa, ṣé gbogbo spiritual items mi, they are all active. Ẹ trust me. Ẹ̀yin jẹ́yàn tó jẹ́ pé tẹ́ bá lo iṣẹ́, kò ń ṣiṣẹ́ lára yín. Èmi ní iṣẹ́ tẹ́ máa kọ́kọ́ lò.
Tó máa stop ẹ̀, tí iṣẹ́ máa pick lára yín. Mo ní ó wà available. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lómi àní àá ti lọ́ṣẹ́ lóríṣiríṣi, kò ṣiṣẹ́ kankan ló kọ̀ọ̀sẹ̀. Àṣírí ni, èdìdí ni. Àṣírí ni, èdìdí ni. Kì í ṣe gbogbo èèyàn ló mọ̀. Ẹlòmíì àti wẹ ọṣẹ ìṣẹ́gun, wẹ ọṣẹ ìṣẹ́gun, wẹ ọṣẹ ìṣẹ́gun, ogun òṣẹ. Ó ti wẹ ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ gbogbo ẹ̀, kò rí àánú, kò rí bùkún. Nǹkan kan ló kọ̀ sí ẹ̀, nǹkan kan ló nídàá ti ṣe. Tí wọ́n bá ti pèlè díkè, máa já ẹ sí. Ìwọ tó bá ti máa rí rẹ bẹ́ẹ̀ pé o ti lo iṣẹ́ lo iṣẹ́, iṣẹ́ òṣìṣẹ́ lára ẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Èmi sọ fún yín pa ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́ olùgbàlà, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ó máa ṣiṣẹ́ lára yín, ó máa ṣiṣẹ́. Àìmọye cases bẹ́ẹ̀ tí mo ti treat, tán dẹ̀ ní testimony ayọ̀, tí wọ́n dẹ̀ dúpẹ́ nínú Ọlọ́run tí mò ń sìn, tí ń ṣe ọ̀gá ògo jùlọ. Mi ò ní Ọlọ́run méjì bí kò ṣe bàbá mi tí ń bẹ ní ọ̀run, tí ṣe Jésù ọmọ Ọlọ́run, tí wọ́n dẹ̀ ní testimony. Ẹ̀yin náà máa ní testimony ayọ̀. Ẹ bá mi fọ́ ètò ìsìta ojú òní tìyìn. Bible, lẹ́nikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì ẹ̀ tọ́jú rẹ̀. Ìrànlọ́wọ́ náà ni mò ń ṣe, iṣẹ́ ìránṣẹ́ ni. Ẹ má wo towó. That is why mi ò ń wo towó mọ́ gbogbo business mi. Kádùúrà èèyàn gbà, especially when it comes to spiritual items. No, kádùúrà èèyàn gbà ni mo wà after. Kẹ́ni testimony ayọ̀. Tádùúrà yín bá gbà, tó gún ṣẹ́ tẹ́rẹ́ àánú gbà, ẹ kàn lè wo mí sùsùsùsù kẹ́ dash mi lówó. Ìjọ wo mi báyìí, mummy mi alálùbáríkà kan, wọ́n sì dash mi lówó. I was so surprised pé ah, ilé pọ̀ o. Wọ́n kàn déédéé send ẹ̀ sí mi ni, Lady K, gbà mú fún ẹ. Ẹ̀yin náà wo owó ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So that is me. Àwọn ẹlòmíràn máa sọ fún wọn pé ẹ má worry, ẹ jẹ́ kádùúrà yín gbàdélẹ̀ tán tán tán, kì í ṣe lófegè, kì í ṣe half done, ẹ jẹ́ kó jẹ́ full done. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn nǹkan spiritual bẹ́ẹ̀ yẹn, ìṣẹ́gun ni, àánú ni, wẹ̀gún wèpè, ẹ̀yọ́nú, àmúbọ́ ẹ, àwọn nǹkan fà, àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, ẹ pè mí, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣù. Bákan náà, iléeṣẹ́ TN Natural Herbal, ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, ẹ má bínú. Who is there? Go back o, I'm on program. Okay. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, kò tí ì dé o. Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn cargo. Gbogbo ọjà tá à expect kò dé, going to one month báyìí sí láti last month. So ẹ má bínú, tó bá ṣe ń dé báyìí, máa jẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀ ti arrive, ó ti dé. Now, àwọn tó wà available lélẹ̀: jẹ̀díjẹ̀dí àti manpower. Ẹ pa kurumọ, kẹ́ gbádùn ayé yín. Ẹ gbádùn ayé yín dáadáa. Ti jẹ̀díjẹ̀dí rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ kì í lè lọ sí toilet déédéé, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ti weak gbogbo body yín, tó ti sọ gbogbo system yín dìdàkudà, nǹkan tẹ́ nílò lélẹ̀ láti fi tún àgọ́ ara yín ṣe. Kò ṣeé dúró wò ó. Tí ẹ bá ṣe bá ń gbọ́ dira o, ara dira náà lélẹ́yìí. Èèyàn tí ó bá lo oògùn jẹ̀díjẹ̀dí, ọlọ́mọ kí jẹ̀díjẹ̀dí kó sọ́dọ̀ ní ààbọ̀ ara. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.